Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pé ah, ẹ ṣé, ẹ ṣé, tó ń gbàdúrà fún mi ní gbogbo ìgbà pé mo tiẹ̀ tó tọmọ òun tó jójoojúmọ́ náà ń gbọ́ mẹ́wàá ṣépè lórí social media. Tó bá ti yá báyìí, tẹ́sàbọ̀dù bá ti bọ́ sàmù ti bọ́. Ṣé bí gbogbo àwọn èpè ẹ̀ náà ń gbé síta ń sìn? Níbo ló lórí burúkú ẹ wà? Níbo ló lò ṣí ẹ wà? Níbo nìkà tó ń fọwọ́ bu ẹnu? Níbo ló wà? Níbo ló lórí burúkú tí ò ní jèrè ọmọ tó gbọ́mọ lọ́mọ wá sórí social media? Níbo ló wà? Ò ní ṣoríire. Níbo ló wà? Ojú ẹ̀ fọ́, ó ṣẹ̀ sí Facebook ni. Níbo ló wà? Iye ọmọ yẹn ń bá mi rajà, ó máa bá ó ń bẹ̀ mí ni pé ọmọ òun o, ó tún ṣépè. Àbó lórí burúkú ni gbogbo yín, abẹ́ ń ṣí èrè. Ìgbà tẹ́mi, ìgbà tó ń gbá mi gbàgbós lórí ọmọ yẹn, níbo ló wà? Níbo ló wà? Ọmọ wa ń ṣe nǹkan tí ò dáa, mo wá correct ẹ̀ pé kó stop ẹ̀. Ṣé mi ò lè bá wí ni? Ṣé mi ò lè correct ẹ̀ ni? Ṣé mi ò lè correct ẹ̀ ni? Àìní kéèyàn correct èèyàn, àìní bẹ̀rù ló ṣe gbogbo yín. Àìní pé kéèyàn correct èèyàn, kéèyàn má lo níbẹ̀rù, ó ló ṣe yín. Ẹ ní bẹ̀rù anybody. Ẹni tó bá ti sọ̀rọ̀ báyìí, tó ti correct yín báyìí, ó ti dọ̀tá yín nìyẹn. Immediately ó yá, wọ́n máa tán, ó yẹ máa tán kámẹ́rà fún ni, ó yẹ máa bu nìṣó. Is that the best thing? Ẹ lẹ jẹ́ kọ́rọ̀ kọ́ mi ti fracas fracas, ẹ lẹ jẹ́ kó gùn tó báyìí náà. Tọ́ni ta bá ń pa arán fara lára rán, kọ́ fi wọn wèrè pé wèrè ló ń ṣe. Olórí burúkú olòṣè ó lọ́wọ́ àwọn táìmọ̀ yẹn ti lò lálòpàtì, lọ́wọ́ àwọn tó ti bá ṣe lálòpàtì, lọ́wọ́ àwọn speakers tí tẹ́sàbọ̀dù ti lò ní àlòpàtì lórí social media yìí. Ó jẹ́ káwọn èèyàn máa kà fún ẹ. Ó mọ iye àwọn tó ti súnmọ́, tó súnmọ́ Tòkunbọ̀ ní orí social media yìí tí wọ́n ò lè sọ̀rọ̀ mọ́, wọn bí wọn re. Ìjọ sí Akínwùmí, kọ́lọ́hún kó fọ̀run kẹ́, tó bá jẹ́ Ọlọ́run fọ̀run kẹ́yàn lóòótọ́. Tákínwùmí, ẹ̀yin Ẹsábọ̀dù báyìí ló wà ní kàtà. Ẹ̀yin èèyàn, ẹ rántí, ẹ̀yin Ẹsábọ̀dù báyìí lákínwùmí wà ní kàtà, tó dúró báyìí, tó ń ṣe màámi, màámi, ẹ mọ wúmà yẹn, wúmà dé Buhari yẹn, mo ti blog ẹ, mo blog ẹ yamayama. Ìgbà yẹn àmẹ́ni tó ń já Akínwùmí ò tí ì mẹ́ni tó wà bẹ̀. Mo kàn rí pé ẹni yẹn kàn máa blog mi, ó máa blog mi everyday. Ó wá sọ orí show, ó wà lẹ́yìn Ẹsábọ̀d yẹn, tẹ́ bá mọ show yẹn nígbà tẹ́ Ẹsábọ̀d lọ sí kàtà, ó ní mo ti blog ẹ yamayama, ẹ lọ wò ó bẹ́ẹ̀ Ẹsábọ̀d ṣe mi sẹ́bá ní à Akínwùmí ẹ̀ mo ṣe ìwọ rè, ojú ẹ̀ rè, má worry, má worry. Tẹ́ bá rántí, 7 days ni mo ṣe fún lórí social media. Ẹ̀yin èèyàn rántí, orí social media lólúwa ti ní kí n ṣe 7 days ni. Òun àtìyà gbogbo wọn àtọmọ wọn, wọ́n deport wọn wá Nàìjíríà náà. Bàtàn deport wọn wá Nàìjíríà, mo dẹ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé kò tọrọ owó lọ́mi, ó tọrọ owó kó tó dẹ̀ ṣe ti pé Olúwa ó joyè ilé ló lọ tààrà, kò ní dáa fún yàrá ìjà ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, èèyàn ní sẹ́yìn, èèyàn ní búyín, ọ̀rọ̀ tí ò kàn yín lẹ máa dá sí, ẹni tí ò kàn yín lẹ máa dá sí, ẹ máa máa bọ́ sọ̀rọ̀ wọn, ẹ máa máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, ẹni tí ò ṣẹ̀yìn lẹ máa máa dá sọ̀rọ̀ ẹ̀. Ìwọ mi ní fiẹ́lẹ̀, ìwọ mi ní fiẹ́lẹ̀, go and look at me very well. Tó o bá mọ àwọn èèyàn tí Ẹsábọ̀ ti lò jáyé tán ti lò, lọ bèrè bàbá àjọ Ẹsábọ̀d, ó wà nìbàdàn báyìí o, lọ bèrè bàbá àjọ Ẹsábọ̀d. Bí eré ni gbogbo á pọ̀ lọ bẹ́ẹ̀. Mi ò ń wá tọ̀yàn, mi ò ń súnmọ́ yàn, gẹ́gẹ́ mi máa ń jókòó mi, mi ò ń súnmọ́ yàn, máa ń jókòó mi gẹ́gẹ́ mi ìdẹ́ ń tọ̀yàn.
Ṣùgbọ́n ọjọ́ tí n bá ti mọ̀ pé ọ̀ ló ń ṣe mí, tó tún wá bọ́ síta pé kò sí tí mo fẹ́ ṣe, wàláì máa ṣe mẹ́wàá mẹ́tàlá máa ṣe fún ẹ. Ìwọ ọmọ obìnrin, ó gbé ọmọ mi wá, ọmọ ló fi bá mi jà ó, máa fọ ọmọ bẹ́ẹ̀ jà. Ace, look at me very well, look at my face. Máa fi ọmọ bẹ́ẹ̀ jà, mí ní fiẹ́lẹ̀. Torí mi ò mọ̀ ẹ́ rí, mi ò wá fún ọmọ ẹ, mi ò bọ́ ọmọ ẹ rí, mi ò mọ ọmọ ẹ rí. 2,000. Ẹ má dá sọ̀rọ̀ tí ó kàn yín. Ẹni tí ò bá bú yẹn má bú. Ẹni tí ò sọ̀rọ̀ sí yẹn má sọ̀rọ̀ sí. Ẹni tí ẹ má ẹ filẹ̀. Ìjà tí ò bá kàn yẹn má dá sí. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ lénìí, gbogbo ẹni tó ń sọ̀rọ̀ lénìí, ẹ lọ wò dáadáa. Àfiwọ́ tó bá ṣe join, ẹ lọ wò dáadáa. Kálukú ló ní tí ọ̀rọ̀ wọn wà nílẹ̀ already. Kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ wọn gbègẹ́ nìkan, wọn gbègẹ́ nìkan. Kálukú ló ní nǹkan lẹ̀. Why tí màá jókòó sí bíbá? Ibi ni gbogbo yín wà náà. Ibi ilẹ̀ wà. Nígbà tí mo tó jẹ́ pé èmi ń forí gbá oríṣiríṣi káàkiri. Ọ̀tá mi ní problem. Mo wà ń bẹ̀. Mo ṣáà ń ṣe tèmi. Mo ṣe ń ṣe tèmi. Mo ń ṣe tèmi. Odidi 20 foot container. Ta ni irú ẹ̀, ta ni inú ẹ̀ máa dùn tó máa rí adúró bẹ́ẹ̀ tó máa gbọ̀n dànù lọ́wọ́ ẹ̀ tí inú ẹ̀ máa dùn? Mo dé sórí social media ojoojúmọ́, ẹni tó gbé ọ̀rọ̀ ẹ̀ ó gbé sórí ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní oríṣiríṣi fún mi lórí social media. Mo dẹ̀ ń wo gbogbo yín. Mo dẹ̀ ń wò yín. Níṣẹ́ lọmọ tó wá jẹ́ torí tiẹ̀ tí mo fi ń gba gbàgbàwò yìí. Kò ṣe, mi rò pé ó fi jọ́ kan kó ní ẹjọ́ ẹ jẹ́ ká ẹ̀pù ìyá ẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. Mo dẹ̀ tún wò yín. Mi ò fi yín mi sọ̀rọ̀. Mo dẹ̀ ń wò yín. Kò ṣe pé bóyá mo sọ̀rọ̀ mi ṣe nǹkan kan, mo tún wò yín ni. Mo wá fi etí ara mi gbọ́. Ẹ rántí ọmọkùnrin tó lọ tó travel ní UK yìí ni. Ẹ ti gbàgbé ọmọkùnrin yẹn. Ẹ mọ tó fojú mi rí lórí social media yìí ni. Mo sọ fọ́lọ́run mi, mi ò ní sọ̀rọ̀ síta. Tẹ bá dẹ̀ ṣàkíyèsí dọ́là, mi ní dárúkọ ẹ nìyẹn. Mi ní sọ̀rọ̀ ẹ̀, mi ní dárúkọ ẹ̀. Ah! Ìtọ́wàlẹ̀ mi ní fi ẹni tí ń bá mú mi ní fi sílẹ̀ battle to finish ni. Mi ní dárúkọ ẹ̀, mi ní sọ̀rọ̀ ẹ̀. Kí ló dé? Ó bọ́ sórí social media ẹ̀, ó ṣoríṣiríṣi fún mi. Gbogbo èèyàn ń pè mí lólè, gbogbo èèyàn ń pè mí lólè lórí pé mo fẹ́ help àwọn ọmọ ọlọ́mọ lórí èlò. Gbogbo èèyàn ń pè mí lólè. Nígbà tí màá gbọ́, ọmọkùnrin ló sọ síta. Ó ní ọmọ tí èmi tèmi gbèrú tí mo pọ̀n rù. Ó ṣe bóun náà ló gbéṣẹ́ wá fóun kàn blog mi pé mo ṣiṣẹ́ físà kan. Àbẹ ẹ travel ni. Ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn ni màá wá pọ̀n. Ẹni tó ń ṣoríṣiríṣi fún mi fún lórí ẹ̀. Mo wá fi etí mi gbọ́. Ẹ wá ní kíní kí n má sọ̀rọ̀. Ẹ ń ṣí ere ni. Ẹ yá wèrè ni. Ìwọ wá bẹ́ ọ̀rọ̀ tí ò kàn ẹ́. O bẹ́ sínú ẹ̀. O ṣẹnu ṣọ̀tì ṣọ̀tì. O bẹ́ sínú ẹ̀. Àwọn ta ló fẹ́ fọ̀rọ̀? Èmi ló fẹ́ fọ̀rọ̀ ẹ̀kẹ́. Èmi ló fẹ́ fi dìde. Màá make sure pé mo drag ẹ. Ó sùn, ó ń jí, inú ẹ̀ ń dùn ní. Ṣé bí ó ṣe ń sùn, ó ń jí, òun ráyọ̀ ni. Nígbà tó bá rí nǹkan bíi mẹ́ta tó bá inú jẹ́, o ò ní rántí tán ṣáàtì. Kò ní dáa fún ẹ. Ibi ló ń bá rí pé ẹ̀ ń tán. O ò mọ ìgbà tèmi ti wà. Bí o ń bá ọmọ ogun tí mo ti gbà lórí social media, o ò ní ní àmì. Orí ẹ bàjẹ́, kò ní dáa fún ẹ. Odidi àwọn tó jẹ́ odidi ìlú, odidi Yorùbá, ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ló bá mi pò. Gbogbo ọmọ Yorùbá ló bá mi pò. Láì ní, mi ò ní group ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, speaker Yorùbá ló bá mi pò. Èmi náà rè, mo sì jókòó síbi. Nǹkan kò ṣẹlẹ̀. Lórí pé a máa gba nation, àgbà nation. Lórí pé ẹ má dá wọn lóhùn. Ó mọ, lọ béèrè. Èyí tó lọ ẹ̀wọ̀n wà nù wọn. Èyí tí ò lè sọ̀rọ̀ mọ́ wà nù wọn. Èyí tó wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà nù wọn. Èyí tí ò lè sọ̀rọ̀, tí ò lè jáde sọ̀rọ̀ mọ́ wà nù wọn. Kò yẹ. Wá jẹ́ wọ̀. Kí ló fẹ́ fi kún? Kò ní dáa fún ẹ. Wọ́n mú wa bí nǹkan kò ṣe mí. Tí ò dẹ̀ sí tó máa ṣe mí. Torí mi ò ní gbé, mi ì ní ṣe báyìí, mi ì ní gbé rọ́ dání. Anytime tí n bá ti ń wá síbí, máa máa wá with truth and my plain mind ni. Plain mind yẹn ni mo fi ń nà yín. Òótọ́ ọ̀rọ̀, àìgbowó lọ́wọ́ olóṣèlú àbá ìgbowó níbì kan yẹn, òun ni mo fi ń bá yín jà.
Torí tó bá ti jẹ́ pé mo ti ń ṣe, ẹ máa lọ ṣe nítorí owó wa ni. Ẹ ti lù ẹ ti win mi tipẹ́. Plain mind yẹn mo fi ń bá yín jà. Plain mind yẹn mo fi ń bá yín jà. Ó mọ iye ọmọ ní ọmọ Faith Nation tó bá mi pò, wọ́n bá mi pò, wọ́n bá mi bẹ̀, wọ́n bá Ọlọ́run wájú. Èyí ìwọ báwo, ìwọ játijàti ẹ̀dá yìí, bí wọ́n bá tiẹ̀ máa sọ̀rọ̀, ajẹ́ lórí burúkú ẹ̀dá, orí ẹ burú dànù, ń ṣe èrè. Èyí tó yẹ pé tẹ bá tìlú kan, ẹ máa tìlú kan bọ́ síbì kan, ẹ sáńbì kan gbẹ̀ bá lọ, ẹ tún sáré lọ bì kan bí tẹ gbé tí ń wá green àpàjọ tẹ́ ń wá wí tẹ́ fẹ́ gbà kiri. Orí ẹ burú dànù. Wọ́n ń pèrè ẹni nọ́ọ̀sì, wàláì wàá ṣabẹ́rẹ́ gùn, ayé ẹ máa bàjẹ́, ó máa ṣìṣe, ó máa ní kwérì, ó máa dáràn, èèyàn máa kú sí ẹ lọ́rùn, kò ní dáa fún ẹ. Eléyìí ló máa pe tó wà lẹ̀, máa make sure pé mo bẹ́ẹ̀ kúrú, mo bẹ́ẹ̀ dọ́gba, máa bẹ́ẹ̀ wọ̀ gbogbo àwọn. Mo ti sọ fún yẹn, má wàá sọ́dọ̀ tèmi. Jọ́ta kí mi, ẹ̀yin tẹ́ bá ti ń pẹ́ lórí platform, á sọ fún yín, 7 days mo ṣe fún Olúwa ní í ṣe 7 days fún ó lọ́nline ní kí n ti ṣe o. Ọdún yẹn ló ní kí n fọ́ gbogbo ọmọ ẹ̀yìn Ẹsábọ̀dù, ó ní n fọ́ wọn wẹ́wẹ́. Ó mọ iye àwọn tí mo lé lọ́dún náà. Ará London bra ó wà ń bẹ̀, wọ́n jọ ń ṣẹgbẹ́ ni. Kí lorúkọ Aṣíàtà? Ó wà nù group yẹn lọ́dún yìí. Sí mama ó wà nù group, ó wà lọ́dọ̀ Ẹsábọ̀dù. Lady tó wà ní Germany ó wà lọ́dọ̀ Ẹsábọ̀dù. Mọ́pọ̀ Sọjá Akínwùmí, àwọn ọmọ àwọn tó ń sọ̀rọ̀ fún wọn tó bí 15 ọmọ. Kanati ó wà ń bẹ̀, wọ́n pọ̀, they are over 15 tó wà lọ́dọ̀ ẹ̀. Olúwa ní kí n ṣiṣẹ́ yẹn, mo fọ́mọ ká ni. Nítorí Olúwa ní kí n lò, mo lò ó, fọ́mọ ká ni. Ọdún yẹn, ẹ lọ wo ṣóò mi yẹn, ọdún yẹn ni gbogbo ọmọ Ẹsábọ̀ ti fọ́nká títí mo ti ń sọ yìí. Tókunbọ̀, ìwọ tí ẹ ní nǹkan kan ná already, mo ti win ní ẹ̀yẹn ti kọjá, ṣùgbọ́n wàá máa fún ẹ̀jẹ̀ gidi. Ẹ̀mí ò ní ẹ̀mí ẹ̀ á gbọ̀n. Òní. Nothing concern God with fracas, but gbogbo ẹnikẹ́ni tó bá gbógun tì wá ńkọ́? Is fracas not bá mi kí alẹ́ àfi fóònù mi lẹ̀, kí ló dé tó fi fóònù mi lẹ̀? Is fracas not ogun? Ogun ni fracas. Wàá pè ní tó bá ṣe mọ̀ pè ní, tó bá ṣe mọ̀ Ọlọ́run pè sí ni, tó bá lè ṣòtán wájú ẹ̀ ní. Ọlọ́run ń ṣalábòsí, Ọlọ́run ń ṣalábòsí. Wọ́n rí èèyàn kan tó wà diabolic, wọ́n wà diabolic, wọ́n wà diabolic náà ni. Ìwọ náà dẹ̀ lọ ṣe dá, ó dẹ̀ lọ ṣe tí ìmáa jókòó sí ìmáa ẹ̀kẹ́ kan mi léyìn ẹ̀kan, kò ní dáa fún ẹ, orí ẹ bàjẹ́. Wá débi ìgbà wa máa sọ̀rọ̀, wa máa sọ̀rọ̀. Àwọn ta ló ń bá wí? Ta lẹgbẹ́ ìyá alájà yìí ó ń ṣí èrè ní wọ́n ràn jù, wọ́n pè yàn wèrè ló ràn jù, ṣèbí wèrè ilẹ̀ pè mí. Èmi ò bá má rànjú mọ́ yín, kí n jókòó kí n máa wò yín, àbó ń ṣí èrè ìyá alájà ẹ̀. 2,000. Ẹ̀mí ẹ̀ gbé Nàìjíríà lọ, ẹ̀mí ẹ̀ gbé Nàìjíríà ló sá lọ lóyìnbó. Àwa tá a wà bí tá a manage ara wa, ẹ mọ̀ wá lọ́gàá kẹ́ ẹ wò pé àwọn ènìyàn wọ́n manage ara wọn. Ó máa sọ kò rí jẹ, kò rí mu, tẹ bá rí ṣe, tẹ bá mí rí ṣe. ₦2,000 ọjà gbogbo yàrá tí 2,000 ní, 2,000 ní. Ẹ wá ṣòwò kẹ́ ṣòwò kẹ́ jèrè. Irú eléyìí tí mo wọ̀ yìí, àwọn tó ń jẹ́ big guns tó ń kó ọjà wọlé gan tọ́nà wà ní kí wọ́n ti ń pè ní trade fair. Mo rí lórí platform, mo rẹ́rìn ẹ́ ẹ lónìí, wọ́n ní 25, ní 2,000 làwọn tà sí wa. Ó pọ̀ lẹ́yìn, ó pọ̀ yẹn yẹn, ó pọ̀ yẹn yẹn. Ẹ má worry, ẹ yẹ kí a tún lọ kí n tún dé. Bẹ́ẹ̀ bá máa gbé èmi aláàrú lèmi ó sọ náà, wọ́n ń bàjẹ́ àwọn jẹ́. Ta ló ọjà yín wò náà ń bàjẹ́? 2,000. Èmi tẹ́ ẹ̀ wá sórí social media, tẹ́ ẹ̀ ń kọ orúkọ ọkọ mi, tẹ́ ẹ̀ ń kọ orúkọ family mi, tẹ́ ẹ̀ fi ń bá tẹ́ ẹ̀ ń bá mi jẹ́ gbogbo ìgbà.
Èmi ò bá dákẹ́ kí n máa wò yín, kí ni màá fi bá yín jà nígbà tí n bá gbóúnjẹ lọ́wọ́ yín? Nọ́mbà ṣọ́ọ̀bù mi, Agége ló wà. My shop is at Agége. Tá bá ti dá Gbọ́tikúyọ̀ bus stop, Agbọ́tikúyọ̀ bus stop, ilé epo kan wà bẹ́ẹ̀, ilé epo AP gangan, ilé epo AP yẹn gangan ní Agbọ́tikúyọ̀ l'Agége, ilé epo AP yẹn, ṣọ́ọ̀bù mi ló opposite ẹ̀. Rí wọ́n ta kẹ̀kẹ́ ọmọ kékeré ń ta, ẹ̀rí àǹkárá houses, wọ́n tó síta báyìí rẹ́, wọ́n ta kẹ̀kẹ́ ní kìíní ṣọ́ọ̀bù yẹn, wọ́n tó lọ báyìí, gíláàsì ní gbogbo ẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣí gíláàsì yẹn lè wọlé. Ẹ bá mi júwe fáwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n ta ló ń bá wí? Ọmọ iye èèyàn tó ti wọ bíbára, ṣó yẹ káà máa débẹ̀? Èmi ò ń ṣe gbogbo kíní yẹn ni kí n máa ṣòfin customer kí n máa torí kíni ṣé kẹ́yìn náà patronize wa. Ẹ̀yin èèyàn wá rajà ń bí 2,000 ni. Tó bá ti ra two dozen, 2,000 ni. Ó ń rìn bí 2,000. Oyin burú dànù, ń ṣe èrè ẹni ẹni kìíní kan, wọn náà ń ba wọn bọjà àwọn jẹ́, wọn ba kìíní kan jẹ́. Ẹ lè rọjà tèmi bàjẹ́ lẹ́yìn kí n febi pa yín. Tí bẹ́ẹ̀ lọ́fẹ́ máa bá mi jà, ẹ máa bá mi jà. Tó yẹ kẹ́ ẹ máa ṣiṣẹ́ yín, ẹ máa ra tajà yín, ẹ má wá sọ́dọ̀ mi, ẹ má wá sọ́dọ̀ mi, ẹ máa ṣe tiyín bọ̀. Kó wá lèmi ló fẹ́ fi pa o, kó wá sọ pé ẹni fọlẹ́jì Àdìsá kójọ́ kan mi lẹ́fẹ́ máa fi wàláì máa febi pa yín. Kò sí tẹ́ máa ṣe sí yìí tẹ́mi mọ́ ilé máa fi nà ilé gba ni. Ẹ̀yin tó kù yẹn tí máa fi nà ilé gba rẹ̀ 2,000 ni kò kàn mí. Ó ní ẹ rómi ẹyin, ẹ rómi ẹ bóyá ìdàbí omi gold, 2,000 ni. Ẹ rí tẹ́sí mi tí mo wọ̀ yẹn náà, 2,000 ni. Tó bá fẹ́ ra 24, ìwọ náà wà bẹ̀rẹ̀ business. Orí ẹ burú dànù. Tálẹ̀ fẹ́ tálẹ̀ ń bá wí? Tó bá bú ẹ, má bá mi rajà mọ́. Steel gidi náà fi ṣe. Tálẹ̀ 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 ń bá wí? Tálẹ̀ ń bá wí? Orí yín burú dànù. Ebi ò bá sá fún yín. Wá kó aṣọ síbí káwa kàǹkàrà ńlá já tàǹkàrà ńlá. Mo ní àwọn léèsì, àwọn dry lace, 15,000, white, snow white tó funfun gẹ́nẹ́nẹ́nẹ́, 2,000. Àwọn aṣọ tó funfun. Bá mi kó white bíi mẹ́ta, oríṣi bíi mẹ́ta bíi mẹ́rin wá. Ọwọ́ mi máa rẹ́ 15,000 ní. Tó bá rọ̀pá 10, máa tà fún ẹ 27,500. Tó bá ra ọ̀pá 20, tó gbé odidi 20 yẹn, aṣọ ìwọ̀n tiẹ̀ ti kọ́ sí 21 years ni, but tó bá wọ̀n tẹ́ bá ṣe dára, 22 ni. Aṣọ yẹn ó lé ó ṣe wà yẹn lórí aṣọ yẹn. Tẹ́ bá ẹ̀yin tẹ́ bá mọ ọjà àtà tó yẹ kó ra bíi bundle márùn, tó bá ra bundle márùn, máa gé ètò lé lórí odidi ìró kan lórí aṣọ márùn, ẹ bale ẹ bundle márùn, odidi ìró kan nìwọ nìkan ni wàá tuntun yẹn náà ta. O ti lówó lọ́wọ́. Yín burú dáhùn. Talẹ̀ ń bá wí? Talẹ̀ ẹgbẹ́ yín bìbà? Èló lélẹ́yìí, ẹ̀yin ọmọ? Ṣé 15 15 àwọn lè 15,000 àwọn àǹkárá ilé? Ṣé ẹ ti rí àwọn àǹkárá yìí? DP kìíní kan lórúkọ ẹ̀, IGP 15,000 ni.
Ṣé 10 yẹn, 10 oní 10 yẹn kíra?
10 227,500.
Ok, ọ̀pá 10 ni.
15,000. Ṣé ẹ ti rí? 15,000 ni àǹkárá ńlá lélẹ̀, 15,000, 15,000, 15,000, 15,000. Ẹ má worry, ẹ̀yin ẹ má worry. Mo ayé máa tún lọ China. Ìlú tí mi ò lọ rí, mo lọ China this time. Ibi tí ẹ rí tí kí n gbé síta rí, mo ti débẹ̀ rí, mo ti débẹ̀ lẹ́ẹ̀mejì bọ̀ nígbà yẹn kò tí ì sí kíní báyìí. Ìlú yẹn máa lọ this time. Kí ló ń ṣe yín?
IGPT yẹn nìyẹn o.
Ẹ 2,000, 15,000 ni.
18 nìyẹn, òun ní 18.
Àbò ṣé 18?
Ẹ IGPT.
Ẹ ṣúọ, ẹ má ṣe máa bá yín.
Ní 15.
Ṣó ní 18 ni? Àwọn ẹ̀ tí wọ́n kọ́ wọ́n lé 18 ni. Àwọn ọmọ mi ní 18 ni. Àwọn ọmọ mi ní 18 aṣọ yìí. Mo ṣe mistake kan lé 18. Ẹ rí mọ́mì kan, màmí kan wà bẹ̀ láti Amẹ́ríkà lánàá. Màmá yẹn, irú aṣọ tí wọ́n wọ̀ yẹn gangan, wọ́n wá wọ́ orange ẹ̀. Mo wá sọ fún un, má àkàrà yẹn wá, àkàrà tí màmá yẹn rà lánàá. Mo wá sọ fún un, mo ní màmí, mo láṣẹ, mo ní àwọn lélẹ́yìí ti pẹ́, onígbàálẹ̀ ni ó ti pẹ́ náà. Mo ní mo nírú ẹ̀, ó ní aṣọ. Mo ní mo láṣọ yìí, àwọn ló ti, mo ní mo nírú ẹ̀, àwọn nílé ti pẹ́ gan. Mo ní mo nírú ẹ̀ mà. Wọ́n wá lọ mú síta, wọ́n bá lọ mú aṣọ yìí síta. Táíwò wá sọ, kí ni màmá yẹn ṣe lánàá?
Wọ́n ní, "Ah ah, eléyìí mo fẹ́."
Màmá yẹn tuntun rà, ó máa ṣe, ó tún rà lánàá. Màmá yẹn ní ẹ bá mi mú, ẹ bá mi mú, ah, aṣọ yìí mo ti lò ó lò ó lò ó lò ó.
Nọ́mbà wò, nọ́mbà tún wò, nọ́ tún wò. Wọ́n gbé kinní etí aṣọ wọn, wọ́n wò ó, ah, aṣọ yìí èló ní? So mo ní 25,000 ni, bá mi mú. Mo ní màá ah kí wọ́n ní ẹ̀ orange lélẹ̀, eléyìí green ni, jẹ́ mú eléyìí, eléyìí hùn. Wọ́n bá mú wọn jà wọn lánàá. Ìyá yẹn dé láti Amẹ́ríkà. Ìyá yẹn Amẹ́ríkà ni, ìyá ṣọ́ọ̀ṣì mi ni o, bọ̀ kò ń ṣe àjọ wà ní the same thing. Màmí, ẹ rí i pé mò ń kí yín, ìyá ṣọ́ọ̀ṣì mi ni o, bọ̀ màmá yẹn kí ṣe wọ kọ́sùmà tó wá bínú ya fọ́tò Ọlọ́run. Màmá yẹn ni, ah, hey, inú wọn dùn. Àwọn fans tó wá bí báyìí, tí n bá ń ṣe picture, tí n bá ya fọ́tò, tí n bá fi gbogbo ẹ̀wọ̀n ẹlẹ́rìí tàbí mò ń ṣe fídíò, you will know that people comes here. Ẹ gbàgbé ẹ̀. Tó bá yẹ pàwọ̀ ta bundle lace 55,000 ni, ọ̀pá 20 55. Bá ń gbé lace wá small, bá ń gbé lace wá. Ẹ̀yin èèyàn, má pè mí. Tẹ́ bá pè mí sí, mi lè gbé kọ́ because mo ń ṣe chat live. Phone tí mo lè fi ń ṣe chat náà ni white. White ní kẹ́ ẹ̀ sì gbé wá kí n tiẹ̀ fi wọn àwọn èèyàn rò ṣe tí 18,000. Táíwò, mi ìgbà fáṣọ yìí 18,000, bó ṣe ní 18,000 ní ṣá. Ọmọ ẹ mọ ọjà jù mí lọ. Farabalẹ̀ náà, tó fẹ́ gbé sórí tí mo ti lọ́wọ́ ẹ̀ wá káwọn ẹ̀ sí wá kó lè síbi wá kó white lace rí ẹnì. Níbo náà ọmọ yẹn wà? Ṣé kọ́ ṣọ́ ní kan wá? Mo ní kán fún mi láṣọ white small. Ẹ mọ̀ pé white small, small kò get àwọn iṣẹ́. Nígbà tí mo ní ká wá fún mi láṣọ, ẹ wá fún mi láṣọ. Ṣé kápẹ́ńtà ti dé ni? Mi lẹ́ẹ̀kọ́ but wá fún mi láṣọ 18,000. Nǹkan tí mo fi sọ pé aṣọ yóò ṣe ní 18,000. Àwọn aṣọ kan báyìí tó jẹ́rù kan náà, colour mẹ́ta báyìí, mi ì rí ń bì, colour mẹ́ta mẹ́ta báyìí, ó fine gan. Aṣọ yìí kì í ṣe aṣọ 18,000 ni. Aṣọ kan báyìí wà níbẹ̀, àwọn aṣọ kan báyìí, àǹkárá kan báyìí ni mo fi máa ń dáṣọ ní etí. Wo ṣọ́ra aṣọ ẹ̀, ó wà nísàlẹ̀ yẹn. Gbé gbé sókè, gbé sókè, máa gbé wá sókè òkè, bóyá tún túbọ̀ gbé, máa lọ, máa lọ, máa lọ. Ẹ̀hẹ́, aṣọ yẹn, yes, mo mọ̀ pé 18,000 láṣọ yẹn. Ẹ́ ṣé kò ń ṣe nínú òkè ń kọ́ mi ì dá mo jà, àǹkárá ti pọ̀ jù. Ọmọ ọba ẹ̀ ṣàlẹ̀ 18,000. Ẹ dẹ̀ mọ̀ mí, tí n bá ti wò tí ò bá ti ń jẹ́ kí ni ẹ mọ̀ pé máa sọ wípé kò rí bẹ́ẹ̀, máa fún yín ní iye tó bá bọ̀. 18,000 ni. Fún mi lá white lace, àwọn white lace wa jẹ́ ẹ sáré fi white lace wọn wọ́n jàre. Ẹ wo bí ọwọ́ ẹ̀ ṣe gùn, ẹ wo ẹ bó ṣe gùn. Kò kí ṣàwọn white lace kò ṣá tẹ́ máa rán, tẹ́ máa ró, tó jẹ́ pé ọwọ́ ẹ̀ ṣe kúkúkù. Àwọn aláṣẹ wọn ti mọ̀mọ́ ìka wọ́n wá máṣọ wá ge, wọ́n ti ba ayé gbogbo ẹ̀gẹ́ ẹ̀ rí. Ẹ wọlé, 15,000 ní snow white ní, ó white tó. Uncle, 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 customer, daddy, àbí aṣọ yóò white gan. Ah, ó ní àwọn náà wá máa ṣọ ní wọ́n ara aṣọ. Ẹ wò, 15,000. Àwọn èèyàn ti ra aṣọ ra aṣọ. Ó yá, fún mi ní design mi white. Ó yá, gbé lọ. White la fi wọ́n àwọn èèyàn white. Ẹ tún wọlé, 15,000 ni. Tó bá ra ọ̀pá 20, tó gbé odidi bale kan 20, tó gbé bundle kan 20 ló wà ní irú ilé. Tó bá ra 20, tó bá yẹ pé 20 ló gbé irú ilé ìbàbí, bá yẹ pé bí 20 ẹ̀ ló gbé, má ta fún ẹ 55,000, ó ní san 60. Ẹ wò sórí iye tí mo dín fún ẹ tán. Má ètè raṣọ ọdún, má yàrá alẹ̀. Tó bá ti tán, ó tán nìyẹn. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, bale ẹ̀ kínní kan ní container kan. Tẹ́ bá rí àwọn tó wá láti Ìbàdàn, Ìlọrin, àwọn èèyàn tó ti staff mi kan ní ìsìn, warehouse ló wà, kò sí bíbà ó ní ṣẹ́rí ṣẹ́ ti rí ibi tí kinní parí sí ni òwú lélẹ́yìí ó ní 15,000. Ṣẹ́ ti rí 15 ni. Fún mi white mi, a ní wọ́n bí 15,000 kó tó kàǹkàrà wa. Sórí wèrè Indiana, Èmi fẹ́ tajà ń bí ni o. Lórí burúkú olòṣì tó lòṣì máa ṣabẹ́rẹ́ gún. Ó máa dáràn bí tó wà yìí. Eré ló máa pè lọ́ṣùwò máa jẹ́ kó rán. Èèyàn máa ń rán tara ẹ̀ ni. Ó ní 30, 15, 15,000. Èèyàn máa ń rán tara ẹ̀ ni. Ó ní gbọ́rọ̀ lọ́rọ̀ kó gbèrú. Ó yá, bá mi kọ́ àwọn àǹkárá wa. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ní gbèrú rárá. Ohun tó bá kàn ẹ́ ló máa rán. Ó ní dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́. Ohun tó bá kànyàn lèèyàn ń ró. Èló lélẹ̀? 15. Ohun tó bá kànyàn lèèyàn rán.
Mo wà ń bẹ̀.
Ó ní ìdá àti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó kàn ẹ́, ó ní ìdá àti sọ̀rọ̀. Kí ló kàn ẹ́ pẹ̀lú tèmi? Kí ló kàn ẹ́ pẹ̀lú ọmọ mi? Kí n tèmi àti tiẹ̀?
Kí ló sọ? Hello.
Ẹ ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ọmọ ẹnìkan lẹ́nìkan, ṣọ́mọ tiẹ̀ ni.
Èyí tó wà ní ẹ̀.
Ó mo ṣáà sọ pé èmi àti ìyá ọmọ yẹn ti jọ àjọ ṣe, àjọ sọ̀rọ̀. Ìyá ọmọ tèmi àti ẹ ṣe jẹ́ kí ìyá ọmọ yẹn gan fèsì mi tó bá ṣe tòótọ́ lóòótọ́. Ó ṣe wá dìsí tí ìyá ò lè fèsì mi mọ́. Àbí wọ́n sọ fún yín pé èmi even gan ibi tó ń lọ, tó ń lọ, tó ń lọ, ibi tí wọ́n nílé sí, gbogbo ọjọ́ nílé sí, ṣé wọ́n sọ fún yín pé mi mọ̀ bẹ̀? Ọ̀rọ̀ tí ò bá kàn yín, ẹ má máa dá sí i. Kíní kan nǹkan kan ló ń jẹ́ ọ̀rọ̀ àjọsọ wa àná. Àwọn kan ti máa jọ ní àjọṣe ọ̀rọ̀ sọ síbì kan. Ẹ má máa dá sọ̀rọ̀ tí ò bá kàn yín. Torí ẹ máa ń sọ fún èèyàn pé ọ̀rọ̀ orí social media tí àwọn kan bá ń sọ̀rọ̀, ẹ má dá sí i, kò kàn yín. Ẹ̀yin kan wá rangun apá sórí ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ family oní family, ẹ rangun apá sí i. Àfìgbà tẹ́ bá sọ ọ̀rọ̀ yẹn débi tẹ́ ẹ sọ, ẹ sọ ẹgbẹ́ tẹ́ ń di ẹ̀. 15,000. Nǹkan tó fi ń jẹ́ ká máa gbẹ̀tẹ́ òjú pé ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ilé onílé lẹ̀ ń dá sí. Because wọ́n ní odò tó bá tojú ẹni odò tó bá tojú ẹni kún kò lè gbéyàn lọ. Ọ̀rọ̀ inú ilé onílé kò kàn yín. Ẹ ń bá wọn sọ, ẹ ń bá wọn jí, ẹ ráṣìírí ibẹ̀ yẹn. Àwọn àṣírí kan wà tẹ́yìn ò ní rí. But ẹ̀yin kọ́kọ́ máa wá sórí social media, ẹ máa máa rangun apámọ́rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ nǹkan tí ò kàn yín. Ó sí bẹ̀. Ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀, ó lè mọ nǹkan tó kan irú somebody like me lára, ó lè mọ nǹkan tó dùn mí lára, ó lè mọ nǹkan tó ṣe mí lára. Ṣé bí kan mo sọ yẹn pé ah, kí kan jókòó kó jẹ́ pé ẹni téèyàn ń jà fún tó ń ṣe oríṣiríṣi fún mi fún, kó wá jẹ́ yẹn ni mo wá gbọ́ tán ní òun ò lè ṣiṣẹ́ yẹn o, ẹ jẹ́ kẹ́ni ìbá ẹ̀ lọ ṣe. Ìyẹn dẹ̀ sọ fúnra rẹ̀, ó ní ṣe rò pé ìyá ẹ̀ náà tó ń pè ní kíní kan tó ṣe rò pé nǹkan dédé ṣe kíní, owó nǹkan dédé ṣe, ṣebí lágbára báyìí ló ní kò ń ṣiṣẹ́. Mo tún mo lọ ń wo show yẹn, mo reverse, mo ń wò báyìí, mo ní ah ah, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Mo wá wò pé lóòótọ́ nígbà wàhálà yẹn ṣe le tó bẹ́ẹ̀ yẹn, lóòótọ́ abájọ ẹni yóò tiẹ̀ fi ijọ́ kan kó fi pítì mi lórí platform ẹ̀. Èèyàn rò wá rò ó. Mo wá bẹ̀rẹ̀ sí jọ, mo rí, mo mú mọ́ra wọn mú rọ. Look at that. Ẹni tó jẹ́ máníjà ẹni lọ́dún náà lọ́hùn, tó jẹ́ obìnrin tó jẹ́ máníjà ẹ̀ lọ́dún náà lọ́hùn, òun ni mò ń sọ yìí. Ẹni yẹn dìde wá bá mi tó ń bẹ̀ mí pé kí n jọ, tóun bá ṣẹ̀ mí kí n dáríjì òun, because òun mọ̀ pé nǹkan táwọn ṣe ò dá sí mi. Ẹni tó ń lọ́kàn ara ẹni yẹn mọ̀ pé àwọn ti ṣe é kọjá nǹkan tí ò yẹ káwọn ṣe. Tó jẹ́ máníjà tó ìwọ̀n àtọmọkùnrin yẹn jọ wà tán close. Ẹni yẹn bẹ̀ mí today ti today, èmi àtẹni yẹn mi ò rí wàláì kó bá gbogbo èèyàn tó wà lórí social media ìjà mi lè torí ẹ̀ bàjá, because fúnra rẹ̀ nìyẹn ó ti ṣe àwọn nǹkan tó yẹ kéèyàn ṣe pé jẹ́ kí n ṣe ìlàjà, jẹ́ kí n clear mind mi, jẹ́ kí n tọrọ àforíjì. Tó bá dẹ̀ ṣẹ̀ láyè, tó bá ti tọrọ àforíjì, that is all. Ló fi dàbí pé táwọn èèyàn bá bó bá ráwọn tó tọrọ àforíjì, èèyàn ń ṣọlọ́, èèyàn ń ṣọlọ́, òun ń gbọ̀nà. Tó bá tọrọ àforíjì, àmọ́ pa ẹni yẹn ṣẹ̀, okay, ó ti tó, okay, no problem. Ẹ wá dórí social media, ẹ tún wọn máa ṣe bí kí nǹkan ẹ máa ṣe bí ìgbà tẹ́pẹ́ ńlẹ̀ káwọn èèyàn jọ síbi. Ẹ̀yin pay bills mi ni, mi ì dẹ̀ pay bills anybody yín. Kálukú ló ń tọ́jú inú ilé ẹ̀.
Ẹni tí ò bá tọ́ ẹ, má tọ́, má dọ́dọ̀ ẹ. Ẹni tí ò bá sọ̀rọ̀ sí ẹ, má sọ̀rọ̀ sí. Ẹni tí ò bu ẹ, má bu. How can you just come on social media and say ẹ ẹnìkan ni ọ̀rọ̀ tó kinní kan ìwọ náà fẹ́ gbé? Kí ló kàn ẹ́ bẹ̀? Kí ló mọ̀ tá a fà débẹ̀? Kí ló kàn ẹ́? Kí n tiẹ̀ má fi lọ̀ mí dá sí. Ẹni tẹ́ bá wo tó bá ní kí ló pọ̀ wọn àti Àbíkẹ́ jọ pọ̀, Àbíkẹ́ pọ̀ sí òun àtàbíkẹ́ ti jọ wà ní nǹkan kan tó jẹ́ pé ọmọ yẹn tóun náà bá jókòó, tó bá gbé tiẹ̀ lẹ̀, á máa wò pé, ah, ṣẹ́ni tí mo gbé gbogbo ayé mi lé lọ́wọ́ tẹ́lẹ̀ rèé? Wọ́n ti jọ wà ní nǹkan kan tí gbogbo wa mọ̀, everybody tó wà lórí social media yìí rí. Kẹ wá ní òkè, kẹ wá lọ kúrò, kẹ kúrò lọ́dọ̀ ti Àbíkẹ́, kẹ wá lọ sọ́dọ̀ Lizzy Anjorin. Ẹ wá jókòó, kẹ wá wò pé kí ló pọ̀ wọn àti Liz yẹn pọ̀, sọ̀rọ̀ pa wọ́n pọ̀ ni. O kàn gbé ọ̀rọ̀ family oní family, ó dẹ̀ gbé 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 gbé, ó dẹ̀ gbèrú, ó gbé fílẹ̀, ó gbèrú. Nísìnyí wọ́n fẹ́ gan sọ ẹ ó ti mọ no àwọn nǹkan tí mo ti sọ ń gbà yẹn, ká ló ti gbọ́ gẹ́gẹ́ bí ọmọ tó fẹ́ gbọ́rọ̀ sí yàn, tí ò jẹ́ pé ẹ̀yin èṣù tẹ wà lẹ́yìn ẹ̀yin náà lẹ́ ń tì í, tóun náà dẹ̀ ń tira ẹ̀. Tó bá jẹ́ pé ó ti gbọ́ orúkọ tẹ́mi ìjọ tí mo ti kọ́kọ́ pa, tí mo ti pariwo pé ah, tí mo ti pariwo, tó bá jẹ́ pé ó ti gbọ́ ni, ó possible kó má rí báyìí. Tẹ bá sọ̀rọ̀ ẹ ní kinní ẹ lọ́ lọ́wọ́ síbi, ṣé bí mo bọ́ lọ́wọ́ síbí, mo bú ọ lọ́wọ́ síbí ìgbà náà nígbà tí mo bú ọ lọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí gbọ́ sàúdà mi lóhùn nígbà tó fún ẹ ló dẹ̀ ro lọ́kàn rẹ̀ pé tóun bá bẹ̀rẹ̀ sí bú ewu máa lọ, ó máa kò ní fóun lọ́rùn lè torí mi ẹ mọ̀ pé mi ní gbà fúnra rẹ̀ ló yọwọ́. Mo ṣàbáwí, mo ti bú àwọn méjèèjì rí. Ohun tó jò tọ́ èmi máa sọ, ó ṣe gbọ̀n náà ló máa gbọ́, àdẹ̀níkẹ́ gbọ́. Wá bọ̀ sọ wá ṣe ọ̀rọ̀ tí ò kàn ẹ́, má dá sí nǹkan tí ò kàn ẹ́. Tó bá dá sí, wo ohun tó dùn ẹ́ jù ni màá gbà lọ́wọ́ ẹ̀. Àbó ìṣì èrè, àbó ìṣì èrè lọ́wọ́ àwọn antecedent àwọn èèyàn, àwọn tó ń láwọn nífọ̀n ní nǹkan lórí social media tẹ́ kò sí bọ́n ṣe jẹ́, wọ́n lérò rẹpẹtẹ, bọ́n tan ṣáàtì ṣe ìhòòhò wọn mọ́. Èrò pọ̀ lọ́dọ̀ ẹ̀ náà ni ó wà ókè ni ló ṣe ń wá, ló ṣe ń ṣe flenge flenge, kò sí bó ṣe jẹ́ tó lè máa fi family oní family. Má fi family mi, má fi ṣe kinní lórí social media, torí tó bá ṣe tèèyàn, mi ò ń gọ́ọ̀yàn, mi ń báyàn, mi ń fi nǹkan báyàn ṣe kinní. Wọ́n wá gbé orí social media, wọ́n máa family tèmi ló máa gbé. Ẹlòmíà aláyàánú yá kàn á kàn gbé family ẹlòmíì, lè gbé mi, ó lè gbé ìyá mi, ó lè gbé ọkọ mi, á kàn gbé kinní. Ẹ blog títí títí, ẹ tún ẹ bọ́ sórí social media báyìí, òkú ìyá ọkọ mi on blog, òkú ìyá ọkọ mi. Èmi ọba, èmi lè yan ẹnìkan ṣe tó ń pè people people ní mi bí mo ṣe jókòó and people people. Tí n bá wà ní India, wọ́n máa bò, wọ́n máa tọ́ mi òṣàlẹ́ mi lórí mi, wọ́n máa bọ mí tí n bá wà ní India. Ẹ̀yin rádaràda, èèyàn burúkú. Ká ní mo wà ní India, wọ́n máa tọ́ òòṣà, omi òòṣà lé mi lórí mi. Orí yín burú dànù, ẹ̀ ń ṣí èrè. Kò sí àwọn ọ̀rọ̀ yìí kan ṣe lọ, àwọn bàbá kan náà ṣì máa wà tó jẹ́ pé bíi 50 something years ago, wọ́n máa sọ 54 years ago, tó bá gbé gbogbo mọ̀ṣẹ́, tó bá wá ní ọmọ, á ní wọ́n bí ọmọ kan sí ẹ tó ń bí sójú irin, wọ́n bí ọmọ kan sí ojú irin, ọmọ yẹn gan ògbó, ó wá teyín teyín ni, kò dẹ́ ń ṣẹyọ kan. Story yẹn kò yẹ kó lọ báyìí pé abroad la wà ní, ó yẹ kí story yẹn ṣì wà, kó wà lórí internet. Bọ̀ yín gbà yín gbòògà yẹ analog ní pé gbogbo nǹkan tó ń kọ sínú pépà ní ìtẹ́lẹ̀ kan lọ́kàn pépà gbogbo ẹ̀ ti jóná nígbà yìí, Daily Times nǹkan kan. Ẹnì kan lọ wá sọ fún yẹn, bàbá àwọn tó bá gbé sáì, wọ́n máa sọ pé wọ́n bí ọmọ kan lọ́dún yẹn lọ́dún lóòótọ́. Orí ẹ̀ bàjẹ́ dànù. Èmi ló fẹ́ máa fi wé pé ọmọ iye kìíní tán bí ìwọ́n bí wọ pẹ̀lú eyín méje ní eyín méje lèmi gbé wáyé, eyín tèmi ò dẹ̀ kárí, mi ò rọ yín rí. So kó lè mọ̀ pé ẹni tí n bá fi eyín gé jẹ, tí n bá mú fọ́tò ẹ̀ lásán, tí n bá bẹ̀rẹ̀ sí de yín mọ́, ayé ẹ̀ ti bàjẹ́. Kí n bá mú fọ́tò ẹ̀ lásán, kí n kàn máa gé jẹ, mọ̀ pé nǹkan ti ṣe ẹ́. Èmi ló ń sọ fún pé ọmọ yẹn tẹ́ kinní kan gbé wáyé ni ẹgbẹ́ tí ń síta náà ṣe bó èmi ti wo, èmi ti pè é nígà o. Ọ̀sán gangan mo fi wá pè é nígà. Bí mo ṣe bóyá ṣe máa rí nìyẹn, eré ló máa pé tó wà lẹ́yìn ò ní forí kó nǹkan tí ó kàn ẹ́ mọ́, má dá sọ̀rọ̀ tí ó kàn. Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Mo bú ẹni? Ṣé mo bú ẹni?
Mi ò bú ẹ̀ náà. Ẹni tó wá gbèjẹ tó ń lò wá ṣe bí mo níyà, ṣe bí yẹn bí ó níyà náà, ṣe bí ìyá ẹ̀ mọ̀ mi, ṣe bí mi àti ìyá ẹ̀ jọ sọ̀rọ̀ dáadáa. Kí ló dé tí ìyá ò lè pè mí mọ́ tó bá ṣe dáadáa lóòótọ́? Ṣe bí ìyá ẹ̀ mọ̀ mi, ìyá ọmọ ṣe lè wà láyé tí wọ́n wá máa forí tó máa forí tó máa fẹ́ sọ nǹkan tó tóbi jù lọ́wọ́ ẹ̀? Orí ẹ̀ burú ni, ó ń ṣí eré ni. Ṣé o mọ ohun tó wà láàrin mi àti ìyá ọmọ yẹn ni? Ṣé o mọ nǹkan tèmi àti ọmọ yẹn jọ sọ tí ọ̀rọ̀ asọ́tì ló ń jẹ́ ọ̀rọ̀ ló ń jẹ́ kí wọ́n ti ń pè ọ̀rọ̀ asọ́nù ló ń jẹ́ pé kí ni ọmọ mi gbẹ́nà? Ṣé o mọ ohun tá a jọ sọ tí? Orí ẹ burú dànù, ó ń ṣí èrè. Ẹ máa wá sórí social media, máa dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́. Èmi ló fẹ́ fi kó kínní, èmi ló fẹ́ fi kó viewers, èmi ló fẹ́ fi kó àwọn ọmọ ẹgbẹ́ jọ. Wọ́n máa fi kó yànjọ, èmi ló fẹ́ fi kó ọmọ ẹgbẹ́ jọ. Àwọn ó wà ọmọ fi gbẹ́ kó ọmọ ẹgbẹ́ jọ, jọ ọmọ tèmi, ọmọ tèmi ló fẹ́ fi kó èrò jọ. Má gbọ́n aṣọ ẹ̀yà yamayama, àbó òṣì èrè. Ṣé o ti rójú yẹn? Wàá ti mọ̀ pé ojú tí ò sùn tó ń ṣàìsùn nílé. Ọjọ́ 7 màá fi bẹ̀ ṣe. Wàá rí bóyá máa jáde last day. O ò ní ṣerú ẹ̀ mọ́. Àbó òṣì èrè ni. O fẹ́ máa bá ọmọ, o fẹ́ máa bá mi ṣeré ọmọ. Èmi bẹ́ẹ̀ fẹ́ ọmọ ṣeré ni. Lọ wo antecedent, lọ bá, lọ jókòó kó lọ sọ fáwọn, jẹ́ káwọn èèyàn pé ẹ jókòó sọ fún ẹ. Tó bá ráwọn lórí burúkú tó ń pàtẹ́wọ́ fún ẹ bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn tó lo fake profile yẹn pátápátá, orúkọ ọgbọ́n pátápátá mo ti mú pátápátá pátá tí porogodo dààmú máa lù ú nulẹ̀ wọn. Eré lẹ pé ohun tó wà nílẹ̀ yìí ni. You don't dare somebody that doesn't dare you. You don't talk to somebody that doesn't talk to you. Ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni mo mọ̀ ẹ́ rí ni. Wọ́n ṣe máa fi mí ṣe show? Ṣé mo fi ẹ́ ṣe show ni? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ṣé o mọ̀ mí rí? O pàdé mi rí ni? Tọ́ máa sọ̀rọ̀ oníjà oníjà, kí ló kàn ẹ́ pẹ̀lú ìjà tèmi? Gbogbo ohun tó wà lórí social media, gbogbo ohun tó wà níbi, kò sẹ́ni tí ò rí tó pa wọ́n pọ̀. Ẹ lọ pé Tóyìn Dó Ọ̀gàngàn, ojú gbogbo yín ò fọ́ ń bí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe group yín tó bá jẹ́ pé ẹ ṣe eré, kò yẹ kọ́rọ̀ yín jáde. Àtìlẹ́gbà kò yẹ kọ́rọ̀ yín jáde. Ó pọ̀ bẹ́ẹ̀ lọ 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 bẹ́ẹ̀. Ẹ lọ máa wo gbogbo àwọn tó ń ṣe show now. All of them, wọ́n jọ ní nǹkan, bọ́ọ̀ bá ní nǹkan pa kò ní rí bẹ́ẹ̀. Àbí Tóyìn yẹn náà kọ́ ló ti ń jà ló ti kò sí ẹni tí Tóyìn ò ti bú. Ṣé Tóyìn ò bú mi rí ni? Tóyìn bú mi rí, mi ò torí ẹ̀ sọ̀rọ̀ pé kinní. Lẹ́gbàá bó ṣe wà yẹn, ẹ rí. Tẹ bá lọ wo show antecedent lẹ́gbàá, none of you know pé àbúrò mi lẹ́gbàá. Kò sẹ́ni tó mọ̀ pé àbúrò mi lọ́mọ yẹn. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe group yín tó ẹ rí mi kí n ọmọ yẹn, àìmọye àwọn èèyàn mi tó ẹ pé Olúwa sọ̀dọ̀ ẹ̀. Bọ̀ mi kíá. Àìmọye àwọn ìyá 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 tó jẹ́ pé èèyàn mi ni wọ́n tán wà ń bẹ̀. I have three sisters tó jẹ́ pé wọ́n ní orúkọ ní Abẹ́òkúta yẹn, tí gbogbo wọn èèyàn mi ni wọ́n, ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n lọ. Mo ní àwọn èèyàn tó jẹ́ ọmọ, tó jẹ́ àwọn family, àwọn èèyàn mi tó súnmọ́ mi, èmi tú mi náà fi mọ̀ ọ́, tí gbogbo wọn wà lọ́dọ̀ ẹ̀, mi torí ẹ̀ pokùnso. A ti ṣe prógrámù, tá a ṣe prógrámù tó yẹ pé àwọn ọmọ ẹ̀gbá ara wa tá a ṣe prógrámù. Mo rí gbogbo àwọn èèyàn mi tá a jọ wà nù, tá a jọjọ́ ọmọ gúrùpù ọmọ ẹgbẹ́ tó jẹ́ àjọjọ́ ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá royà tó wà ń bẹ̀, tó ń bá ṣe, tí mi ò torí ẹ̀, at least mo sì rí wọn dọ́là. Mi ì torí ẹ̀ sọ pé mi ì jẹ́ dojú irú pé kí ni kí ló dé, ohun ọ̀kan lọ bẹ̀ ni kí wọ́n á rí wọn, kí wọ́n máa bá wọn jà. I don't care. Tí n bá ti rí wọn tó yẹ pé wọ́n ṣe bí sí mi, èyí tí n bá rí tó ṣe bí sí mi nìkan ni mo lè face. Èyí tí n bá ti ṣe ibi sí mi nìkan mo lè face. Mi ò dẹ̀ ní ìdá àti face ẹ̀ lẹ́yìn, màá lọ face ẹ̀ lójúkorojú ni. Tí n bá mọlé ẹ̀, mo lè wọlé ẹ̀ lọ́ba, kí n lọ bá pé why, kí ni mo ṣe fún ẹ, kí ni ọmọ mi ṣe fún ẹ? Yomi Quadri rè, brother mi ni. Gbogbo owó tọmọ yẹn wá dá lórí platform yín, none of you ẹ lè fura pọ́ tú mi lówó ẹ ṣe ń jáde, torí mọ́là èmi mo fún mọ́là gan, èmi mo fọmọ yìí mọ́là tó fi ń ṣe owó. Most of them wà lọ́dọ̀ mi. First manager tó lóun manager yẹn, àbúrò ọkọ mi ni fún mi, àbúrò ọkọ mi ni. But none of you ẹ ṣáà mọ̀, at least Mi ò worry, mi ò ń kíà. Most the both number are my numbers tó jẹ́ pé ẹ lè pè on WhatsApp yẹn jẹ́ ń ṣe ṣóòṣì tán ṣá. All of them, they are there. Mọ́mí ọ̀nà dẹ́kọ̀, ọ̀nà dẹ́kọ̀ tí gbogbo yín bú tẹ́ máa sọ̀rọ̀ bí bó ṣe wà yẹn, sister mi ní ẹ ibi tẹ́mi àti ìsìn ọ̀rọ̀ òṣèlú láti pàdé. Ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀nà òṣèlú ni. Most of these people, they are my people. Wọ́n wà lọ́dọ̀ ẹ. Àìmọye àwọn èèyàn tó yẹ kí ní sẹ́ pé tí òbí náà fi wá sọ́dọ̀ mi ìdẹ̀ kíá mi ìtorí ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní máa ranjú ọ̀ǹtí ìgbà tó ṣe lọ́dọ̀ wọn ní gbogbo wọn wò pé kíní ó ṣàní tó tẹ́jọ fà láàrin ara yín, kò dẹ̀ sí ìtó kàn mí. Ọ̀rọ̀ ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má gbọ́ iná ni, ká kàn sọ̀rọ̀ kó má gbọ́ iná ni. Ńgbà mo dẹ̀ rí pé mi fẹ́ kọ́mọ kọ́ máa fi mí gbá kíní kiri, mo dẹ̀ dúró ara mi gẹ́gẹ́. Ọmọ tẹ́ tó fún ní wàhálà dọjọ́ alẹ́ yìí, ọmọ tó fún ní wàhálà ọ̀nà tó wà lẹ̀, ọmọ ìtọ́balẹ̀ tó kọ́kọ́ rí ọ̀rọ̀ ẹ lórí social media, èmi tí mo kọ́kọ́ rí ẹ lọ wò, a sì ní conversation bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, mo ti gbé síta rí. Mo sọ fún mi ní má gbọ́rọ̀ family wa sórí, ṣé wọ́n mo rí bẹ́ẹ̀? Ìjọ tọmọ yẹn kọ́kọ́ tí mo kọ́kọ́ máa rí ọmọ yẹn lórí Gistlover, mo lọ bá lórí, ṣé wọ́n ni mo bá bẹ́ẹ̀ àbí wọ́n kọ́? For 3 days ọmọ yẹn sá fún mi, kò lè dá mi lóhùn, ló ṣe padà wá. Ẹ̀hún ni màá ẹ̀ kí ni ọmọ ní ah tó bá tún tá. Mo dẹ̀ bá wí gẹ́gẹ́ bí ìyá tí mo mọ̀ pé blogging is not the best thing, bringing your family issues to the social media is not the best thing. Mo dẹ̀ bá wí pé kọ́kọ́ ṣe kínní, àkọ́kọ́ rò pé bóyá kínní ni. Mo ṣàbárajà, mo bárajà, mo bárajà tí mo tún jó. Mo dẹ̀ dáàmú ní kíní tó ń ṣe ìjọ tó máa gbọ́jà wá fún mi, wọ́n tẹ orúkọ ẹni tó ta aṣọ yẹn, ó tẹ̀ sí orúkọ láìlẹ́nu yẹn ló gbé wá. Wọ́n á ní báwo ló ṣe ń ṣe business báyìí, báwo ló ṣe máa tún forúkọ ẹni tó gbọ́jà wá síbi wọ́n ń ṣe lọ tẹ láìlọ́nù tiẹ̀, máa ṣe kíní jẹ́ kó gbé dọ́dọ̀ ẹ̀ kó ṣẹ̀ wá bá wọn ṣe ẹ̀ òun wò ní kó owó delivery má jẹ́ méjì àmúlò ti gọ̀ nìyẹn. Mo dẹ̀ tún kọ́ bó ṣe máa ṣọjà, ṣé àgbàlagbà tún ṣe jù bẹ́ẹ̀ lọ ni? Nígbà tí mo dẹ̀ rí i pé ojoojúmọ́ lẹ̀ ń wá fọmọ ọlọ́mọ ojoojúmọ́, meanwhile ọmọ yan ọmọ Lizzy ò mọ̀ pé mo ṣe show fún Sátì Sunday, mo ṣe show fún Sunday tí mo ní àà kí ló dé, ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, ọmọ iṣẹ́ ìbímọ ni, ẹ má pa á. Ń tẹ́ mo ṣe show ìfẹ́ fún Sunday week yẹn lọ́lọ́lọ́pàá invite. Nígbà mo dẹ̀ dé ọ̀dọ̀ ọlọ́pàá, tọ́lọ́pàá tá at the end of the day mi ìpẹ́ ń bẹ́ẹ̀ ń jọ yẹn, mo kúrò. Kí n tó kúrò náà ti ń ṣe, wọ́n ti gbé o, wọ́n ti ní gbogbo àyẹ̀ní kan lọ tì mí mọ́lé, kan lọ sọ mí sẹ́wọ̀n. Wọ́n ṣàrí ṣó tí ọlọ́pàá tún ní ṣòdùn à ṣe bó Sunday lè mo sì ṣe pé kán fọmọ ọlọ́mọ lẹ̀. Ọmọ yẹn mi àtọmọ yẹn ṣáà ti sọ̀rọ̀ gbogbo àyẹn, àṣà sọ̀rọ̀, àṣà kíra. Bọ́tẹ́ bá ń ṣe nǹkan tí ò dá lórí social media, máa pè yín pé ẹ stop ẹ̀. Tọ́ ẹ bá ṣe ń bára wa sọ ká máa gbọ́, bóyá kò ní rí báyìí. Ní nǹkan tí mo ṣe nìyẹn, mi ì sọ jù bẹ́ẹ̀ lọ nà. Tí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀tá nìyẹn, mo dẹ̀ ń wò yìí, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. 15,000 bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀tá nìyẹn. Tẹ bẹ̀rẹ̀ sí ètì mi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Ṣé mi ìtorí ẹ̀ kù sí náà? Mo dẹ̀ ń wò yìí, ẹ ṣe tó bá wù yín kẹ́ máa ṣe lọ. Àìmọye àwọn èèyàn tó ti bú mi, tó ti blog mi, tó ti bá mi, tó ti bá mi jà lẹ́nìí. Èmi àti Ìyá Ìbàdàn, we are best of friend, tí mi ò rí tó lè fàjà wá láéláé. Ẹ̀yin náà lẹ jàjàjà lórí social media lẹ́lẹ́ẹ̀ní parí ẹ̀. Àìmọye èèyàn tó yẹ pé bàtí wọ́n ti ní kí ló wà ń bẹ̀. Liz tẹ́ ẹ̀ ń sọ lẹ́ni, mo ti bọ́mọ yẹn wírí nígbà tí mo rí gbọ́n, tí mo rí nǹkan tó ń ṣe lórí social media, òun àtọ̀rẹ́ ọ̀rọ̀ tó a ṣe kọ́ báyìí kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀ tẹ́ bá ti rọ̀rọ̀ báyìí, a máa gbé ṣe kinní ni. Mo bọ́mọ yẹn wí, gbogbo èèyàn, mo pariwo, mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó tán, ìsọ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tọmọ yẹn tí mo dẹ̀ rí pé ó ń ṣe dáadáa, ó ti di dandan kéèyàn support ẹni bá ń ṣe dáadáa náà. A rí pé ẹ fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, a rí pé ẹ fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ ni. Nǹkan tí mo rí ni mo sọ. Ẹ lè máa ṣe bẹ́ẹ̀ sọmọ ọlọ́mọ kan náà kéèyàn máa wò yín. Ẹ èèyàn lè máa wò yín. Ẹ máa rí nǹkan tó dáa báyìí, máa ní kò dáa torí pé ètè èèyàn. Mo dẹ̀ ti rí pé most of you ẹ kóra yín jọ láti fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ ni.
You can't see me láti máa join irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I will never be a partaker to such. Ẹ lè hate ẹ, hate ẹ. That does not make me hate her. I will go ti eternity ni. Liz Anjorin, ti eternity ni. Tó bá yẹ pé ẹ, tó bá yẹ pé ẹ ni mo ṣe máa pè é. Oníṣẹ́ ibi kan wọ̀ tèmi, iṣẹ́ ibi kan wọ̀ tèmi. Kò nígbà tèmi máa lọ fowó ṣoògùn náà. Wọ́n sọ fún ẹ pé orí mi lé babaláwo ni. Èmi ò lè rí mi lé babaláwo, ò dẹ̀ lè rí mi lé oníṣègùn. Ò lè rí mi lé babaláwo, ò lè rí mi lé oníṣègùn. Èmi gan babalá, èmi ìyá aláwo, èmi ìyá oníṣègùn, èmi gan olóògùn. Ẹ tí o rí kò kárí lóye ẹ mẹ́fà ni àti half. Ṣùgbọ́n ayé nìyẹn kò kárí. Ṣé wàá rí eyín tí wọ́n bá ṣáà dà, wọ́n bá ṣe kí ni ó yẹ kó ká kó yànrọ̀ yín. Eyín mi ní ìrọ̀rí kò ó ṣe àì ó wà ní ó ṣe wà yìí. Ó lè rí mi kí n lọ dentist kí mo fẹ́ fọ̀. Mi ò jẹ́ fọ̀. Wàhálà kó dúdú kó kí n sùn kí n jí báyìí kó kàn kó pọ́n wá lẹ́ẹ̀kan náà kí n rí pé ó kàn. Ìjọ kọ̀ọ̀kan mi sọ̀rọ̀ ní ìdí àkókò jí kí gbogbo yín ẹ̀ dẹ̀ dúdú wa. Mo ní ẹ̀rọ bó òun kò dúdú ni bó ṣe máa bá kú nìyẹn. Ó ní òní lọ fọ̀ dẹ́ mi ò jẹ́ fọ̀ o. Torí mi mọ míì tó fẹ́ ṣẹlẹ̀. Mi mọ nǹkan míì tó fẹ́ ṣẹlẹ̀. 27,000. Ẹni ọlá.
Yes, sir.
Ọ̀rọ̀ yẹn kọ eléyìí nǹkan.
Okay, eléyà.
Ṣé bá sọ yẹn tẹ́lẹ̀?
Ẹ dúró, ẹ dúró. Ẹ jẹ́ ká.
Ah, eléyìí nǹkan because eléyìí mi láì bá ṣe wà. Mi láì bó ṣe wà. Ah, kí ló wà ń bẹ̀? Mi ìgẹ́fọ̀. Ẹ lè rí mi ìgẹ́fọ̀. Kò sí tí wọ́n lè fún mi. Ẹ lè rí kọ́ ní kí n lọ fún yín kí mo fẹ́ fọ̀ fún. Igọ́ tí mo ní mo love, mo kàn tán mo ní ah, mo dẹ̀ like àwọn tó lè jì yẹn. Mo like èjì gan. Èjì yẹn wù mí gan. Èjì ẹnu mi ò lè jì. Kíní ìtọ́pẹ́ yìí mi ò ní rí tẹ́lẹ̀. Mo sùn mo jí mo rí ni. Ẹ bèèrè lọ́wọ́ ọkọ mi, mo sọ fún ọkọ mi jí lòun gan ni àjẹ́ yín yẹn máa fẹ́ mi mọ́. Torí mo tẹnu mọ́ pé mo fẹ́ jì ohun mi. Eyín yẹn fẹ́ fún ara ẹ̀ ní. Kò jí tẹ́lẹ̀, kò jí, èmi lè jí, mi iṣẹ́ tẹ́nu ẹ̀ fẹ́ báyìí. Eyín mi ò fẹ́ báyìí. So bó ṣe wà yìí, máa fi gé ẹ jẹ yánmayànmá tí èsì tó máa ṣẹlẹ̀. Máa máa bu ẹrun ara ẹ báyìí nínú fọ́tò. Ìwọ wa analgesic wa gba abẹ́rẹ́ kò ní ìjíṣẹ́. Eré ló máa pe tó wà nílẹ̀. Gbọ́mọ mi wá sórí social media. Ṣé mo bẹ́ẹ̀ ṣeré ni? Mo bú ẹ rí ni. Mo sọ̀rọ̀ sí ẹ rí ni. Ó dìgbà tí n bá lọ lé babalá, ó dìgbà tí n bá do oníṣègùn. Ìwọ tó yẹ pé mi ò kíá gan kan, mi ì kíá nǹkan tó máa dálẹ̀ lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀. Èèyàn kan lè lé mi lórí social media. Ta ló ń fún mi lówó oúnjẹ tó máa lé mi bíbà? Ta ló ń bọ́ mi tó máa lé mi lórí social media? Ta ló máa ní kí n kó lórí social media fún ẹ? Kò sí mi tí ì rí ẹni náà tó máa sọ. Ọkọ mi tó lè sọ ò ní sọ, kò ní gbà. My husband doesn't want, my husband will tell me, eh, dear, anybody tó bá fún ẹ fún wọn jẹ. Àbúrò bàbá tó ló gba tó ló gbẹ̀wò dání yẹn, kò gbẹ̀wò nìkan dání, ó gba skirt. Ọkọ mi ó gbẹ̀wò, ó gba skirt, ó tún gba bra, ó gba pátá dání. Kò yẹ ẹ̀wù nìkan kọ́ ló gbà dání. Bọ̀dá Àdìsá tó ń wò yẹn kò gba ọkọ tiẹ̀ ò gba nǹkan kan dání, òun ò gba nǹkan, kò rí nǹkan kan gbà dání lọ́wọ́ obìnrin. Òun ló fi wà nílé ọkọ. Ó ní ìwà àtọkọ ẹ ṣe wà. Ó ní bọ̀dá Àdìsá tó gbẹ̀wù dání, ó rán àwọn ọmọ orí mi nínú ilé ẹ̀, ó sì wà nínú ilé ẹ̀. Téèyàn kò sí ohun téèyàn lè fi sọ̀rọ̀ sọ́kọ mi. My husband is a responsible man to the core. My husband is a responsible man to the core. He is a man of his own. A man tó dúró fúnra ara ẹ̀. Ọkùnrin tó dúró, ọkùnrin tó fi ń ṣàdúrà fún pé ọkùnrin ni. Kò dìgbà ọkọ mi ò dúró dé, kò dúró de obìnrin kó tó náwó, kò lè dúró dè mí. Ẹ lọ bèrè àwọn tó mọ fáwọn á sọ fún yín. Ọkọ tèmi ń fún èmi lówó ni. Àdìsá, ọkọ mi ó wàláì ó dúró tán ni. Tọ́ bá ní kọ́kọ́ dúró, ọkọ mi dúró tán ni. Tó bá ẹ̀wù nìkan wọ́n máa bà. Àní bó ṣe wà yẹn, àní ó tún gba pátá mi dání, ó gba bra. Bó dẹ̀ ṣe gbà yẹn, bó ṣe máa gbà, ó máa gbà dọjọ́ alẹ́ ni.
Tó dẹ̀ máa fi ṣe dáadáa. Èyí olórí burúkú aṣíèrè ẹ̀dá ẹ̀ lórí ọkọ ẹ̀ lórí àlè. Ń sọ fún mi pé bóyá ọkọ tèmi ń domi náà bá máa tún dómi ńkọ́, ó rojú tèmi ò dẹ̀ gbójú tiẹ̀ jáde. Ọkọ mi bá máa tún dómi ńkọ́, orí ẹ̀ burú dànù. You think my husband will tell me to sell for you? My husband will never tell me. My husband will tell me, give it to them back to back. Díà, jẹ́ ń sọ fún ẹ, jẹ́ ń fún ẹ lóòbọ̀ dáàdì sà. Díà, ṣé o mọ èèyàn báyìí báyìí rí bíi ta nìyẹn mi ìdámọ̀? Mo rí ó ń sọ nǹkan kan pa ẹ̀, ṣé o mọ̀ rí ni? Mi mẹ́niyàn. Díà, bá mi fún jẹ́ gidi, kó bá mi gbé ṣépè gidi gan. You understand? Kó lè mọ ohun bọ̀dá àdìsá mo lọ. And bá mi fún jẹ, kó bá mi gbé ṣépè gidi. Bá mi gbé ṣépè gidi, kó bá mi fún jẹ gidi. For you to know, kó lè mọ ohun ẹni yẹn o. Àbó ìṣe. Ó ní 15,000. Ó yẹ bàjẹ́ dà. My husband will tell me not to talk. Àbó ìṣe. Ọkọ mi máa sọ bẹ́ẹ̀. So ńgbà tọkọ mi ò bá stop mi, do you think any imam or pastor, imam or pastor will tell me, madam, ẹ jọ̀ọ́ kíní? What do you mean? Èèyàn kan á stop mi. Mo fi Ọlọ́run búra, pápá tẹ̀ máa fi ṣọ́ọ̀ṣì yẹn lẹ̀. Àbó ìṣe èrè. Èèyàn kan lè stop èmi ni. Nígbà tó number one, èèyàn wọ́n gbà nǹkan tó lè ṣe fún mi tó lè dùn mí kó ló fẹ́ gba mi sọba ńlá, kó kí n má jọba ńlá mọ́. Number one, ó tán. Àmì sí sọba ńlá till my last breath. Àbó ìṣe èrè. Èmi lẹ́fẹ̀ẹ́ máa fọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì dẹ́rùbà. Ẹ bá fi ṣọ́ọ̀ṣì dẹ́rùbà mi, ìgbà tẹ́ bá kán èmi léyìn, bóyá ṣọ́ọ̀ṣì máa gbà mí lẹ̀ lọ́wọ́ yín, àbí pásítọ̀ kan lè gbà mí, àwọn máa gbẹ̀mí lẹ̀, orí yín burú dànù, ẹ̀ ń ṣe èrè. Wọ́n máa sọ, àwa sọ, ó ń pèrè olóhùn deaconess. Bá jẹ́ deaconess nǹkan, ẹ bá gba deaconess lọ́wọ́ mi, màá jẹ́ ó dìgbà tó ká ẹ gba deaconess, ó pè mí ju ká ẹ gbódìdí ọmọ lọ́wọ́ mi lọ. Ó pè mí ká ẹ sọ ọmọ mi di olórí burúkú lọ. Ó pè mí ká ẹ gba gbogbo iye ayé lọ́wọ́ mi. Ẹ gba ayé àjọ gan. Kò ní dá fún yàrá ìyá gbogbo yẹn, ẹ ń ṣí èrè. Èmi bá ń fèrè ọmọ ṣeré ni, àbí kí n ba gbogbo ayé yín jẹ́, káyé yín rá sórí social media, ẹ ń ṣí èrè. Ta ló fẹ́ máa dẹ́rù oúnjẹ olóhùn ṣọ́ọ̀ṣì, olóhùn Christian? Èmi ló fẹ́ máa fẹ̀sìn dẹ́rù bàǹbì, àbọ̀ ẹ̀ ń ṣí èrè. 15,000. Ẹ kó sì débi kẹwàá jẹ pàtì orí yín. Ṣáṣọ ẹgbẹ́ lẹ fẹ́, mélòó lẹ fẹ́?
Bẹ́ẹ̀ ni, bí lace báyìí.